Ayé dùn jẹjú yà lọ.
Sórí tó sọ yẹn, sórí tó sọ yẹn kò tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àlọ́ ò tó bẹ́ẹ̀.
Ẹ rí pé mo tó bẹ́ẹ̀, ṣé lórí yóò pé ni? Ọ̀pọ̀ torí bá tẹ́ ẹ bá jókòó bẹ́ẹ̀, ẹ máa jẹ́ oúnjẹ òṣì.
Lẹ́yìn ìgbà tẹ́ gba ọ́ lọ́wọ́ mi, tẹ́ gbá mi tó tẹ̀ jẹ́ kí n dórí ipò bàbá mi. Ẹ jẹ́ kí n débẹ̀, ẹ wá jókòó sí ẹ kí bá yẹ ẹ mọ̀ yín lórí.
Mú ìwà ó mà wà jẹ́. Gbọ́n ṣé olùkórí sẹ́ẹ̀tì ló ṣe wà?
No, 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 Jíde má bàa sọ, Jíde má bàa sọ. Kneel down, kneel down, kneel down.
Bóyá ó rò bó ń wà lórí sẹ́ẹ̀tì.
Ọmú gbó ni àbí gbó ló mú ọ?
Lines ni mo ń ṣe sir, ẹ má bínú sir.
Láì burúkú ló ṣe wà.
Lines ni
Ṣé ọmú tí yóò ní, ṣé kò yẹ kó tiẹ̀ ti bọ́ gbogbo aṣọ yìí sílẹ̀ ni?
Ẹ má bínú ẹ̀gbọ́n.
Wo tó bá fẹ́ jẹ́rú àǹfààní tó ní tó fi yà jẹ́ àwọn àgbàlagbà yẹn. Wàá padà lọ wo Seven Doors ní Netflix. Lọ́yẹ̀ bí tó tún ti lè rí irú ẹ̀ yẹn.
Mo kàn ní sáré ló ti Netflix ní sáré tún sọ lines yẹn sí ni, ẹ má mí nẹ̀.
Wo àsìkò wa rèé o.
Yes sir, yes sir.
Òyà àtẹ̀káwà náà ní kó máa yí ilẹ̀ mẹ́ẹ̀kọ́.
Ẹ má bínú sir, Fẹ́mi Adébáyọ̀ ló sọ fún pé kí n sọ fún Adébáyọ̀ Sàlámì sir.
Orí ẹ̀ fọ́.
Ẹ má bínú sir.
Ojú àlá ló wà, òun lálá ni.
Wo jẹ́ sọ kankan fún ẹ. Orí Netflix nìkan ní kàn fi wò ó. Kí wọ́n sì má lọ ṣe online private àbí private.
Subscribe to Netflix.
And it's only Netflix nìkan.
Ẹ wo bí Seven Doors ṣe ń lọ lọ́wọ́ báyìí, ẹni tó bá ti wo Seven Doors, ilẹ̀kùn eré méjì lọ́lọ́run ti ṣílẹ̀. Ọ̀nà wo subscribe sí Netflix, kò subscribe ayọ̀.
Testimony ti wáyé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Ṣé mo lè jọ yín sir? Ẹ sir. Rico, Rico, bàbá mi ọ̀tẹ̀ ó yá nà.
Ọmọ mi ọ̀tẹ̀.
Ọ̀gbẹ́ni pariwo mi bẹ́ẹ̀ yẹn, mo láìsí mo ṣe ẹ̀
Irọ́ bó ṣe ṣe yẹn ò dáa.
Ẹ yà gbogbo.
Ní ọ̀bá tí eré náà, irú ẹ̀ máa fún wa lẹ́gba. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ yàgò.
Òṣìṣẹ́ gbogbo mo ń ranjú báyìí ni orí mi wá ń taná. Orí ń taná.
Ṣé mo tó Ànífẹ́mi tó sọ fún mi pé mi ìná ọ̀gá Bello tó.
Ọlọ́run ṣàánú wa.
Kí n fa àní fún ọ lẹ́nu.
Fẹ́ kó o gbé ọ̀pá lọ bá Adédùnjoyè lórí ìtẹ́. Ó mọ̀ bá lọ sọ́run alákejì, mi ò ní lè gorí ìtẹ́ bàbá mi.
Ọjà mi dà.